Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ọkọ Olóyún. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tẹ́ ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa, ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ẹ click, ẹ máa máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one.
Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí. Ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí, ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yín pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tan notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí. Ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, Ìyẹn sinimá yìí lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí kẹ́ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Ó lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí kẹ́ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò Nínú fídíò yìí, ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí ti wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa, ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ àfìsọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí ti wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín.
Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí, ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ní ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yín pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí, ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ní ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yín pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn.
Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí. Ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí, wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two, wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa, ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ẹ click, ẹ máa máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni.
Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ̀ dẹ̀ máa wò part one Ọkọ Olóyún yẹn lójú screen yìí ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tẹ́ ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Ó lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa, ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ àfíìsì ọwọ́ ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tan notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tẹ́ ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Ó lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, Ìyẹn sinimá yìí lójú screen yìí, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí kẹ́ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, tẹ́ ẹ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí. Ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí, wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two, wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí kẹ́ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì?
Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa, ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ní ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yín pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan wọn kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀.
Sinimá Ọkọ Olóyún Part 2. Ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tẹ́ ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí. Ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún Part 2 wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí, ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún Part 1 lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ turn notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún Part 2, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò, ẹ subscribe channel, kẹ́ ẹ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún Part 1. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, tẹ́ ẹ turn notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún Part 2, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún Part 2. Ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tí ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí. Ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún Part 2 wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí, ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún Part 1 lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ń ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ turn notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún Part 2, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí.
Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part 1. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part 1 Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo part 1 Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part 2 sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part 2 sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, tẹ́ ẹ tẹ notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part 2, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part 2, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sójú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tẹ́ ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part 2, wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ̀, ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part 1 báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part 1 yẹn báyìí, ẹ bọ́ sínú description box. Ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ẹ click, ẹ máa máa wo Ọkọ Olóyún part 1 lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part 2 yẹn, mo ní ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part 2, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yín pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wo sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part 1. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni.
Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ̀ dẹ̀ máa wò part one Ọkọ Olóyún yẹn lójú screen yìí ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tẹ́ ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ lè máa wò ó, ìyẹn sinimá yẹn lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí, ẹ bọ́ sínú description box. Ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn mẹ́, ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ní ṣàlàyé fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yín pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí. Sinimá Ọkọ Olóyún yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn. Fíìmù yìí, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ó gbajúgbajà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá pátápátá, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún yìí. Ọwọ́ Afeez Ọwọ́, ìyẹn Sẹ́ríkì Ọlọ́pọlọ, àwọn ló gbé sinimá yìí jáde sí Ògìdán TV. Sinimá yìí, ó jẹ́ sinimá ńlá. Ẹ̀yin náà mọ̀ pé sinimá tí Sẹ́ríkì Ọlọ́pọlọ bá gbé jáde, sinimá tó débẹ̀ ni. Sinimá yìí, ó yẹ kí gbogbo ènìyàn wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí wo sinimá Ọkọ Olóyún yìí, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ lọ wo sinimá Ọkọ Olóyún báyìí báyìí. Sinimá yìí, báwo lẹ ṣe lè rí wò, ìyẹn apá kìíní àti apá kejì? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ tí wọ́n dẹ̀ pitú ribiribi. Tá a bá ń sọ̀rọ̀ nípa Alápinni Òòṣà, tá a bá ń sọ̀rọ̀ nípa Sẹ́ríkì Ọlọ́pọlọ fúnra wọn àti Mide Martins, àwọn òṣèré ńláńlá tí mi tẹ̀lé dárúkọ gan, wọ́n kópa nínú sinimá yìí tí wọ́n dẹ̀ kó ipa ribiribi, tí wọ́n dẹ̀ pitú ribiribi. Sinimá yìí yẹ kẹ́ ẹ wò. Tẹ́ ẹ báyìí tí wò sinimá yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Báwo lẹ wá ṣe lè wo sinimá Ọkọ Olóyún yìí? Báyìí bẹ́ẹ̀ ṣe lè wò rèé. Tẹ́ bá fẹ́ wo apá kìíní, nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò tẹ́ ń wò, ẹ subscribe channel, kẹ́ ẹ tan notification bell yín. Ẹ wá bọ́ sínú description box, ẹ máa rí link yẹn tó máa indicate Ọkọ Olóyún part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo official movie láti Ògìdán TV direct lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti bọ́ sí description box yẹn, link yẹn ti máa wà ńbẹ̀, máa indicate part one Ọkọ Olóyún. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò part one Ọkọ Olóyún yẹn lójú screen yín ni ní Ògìdán TV. Báwo lẹ ṣe lè wo part two sinimá yìí? Bẹ́ẹ̀ ṣe lè wo part two sinimá yìí náà ò le. Nǹkan tẹ́ máa ṣe leléyìí: ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Tẹ́ bá tẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti subscribe channel yìí, kẹ́ tẹ tan notification bell yín, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé sinimá Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín show ẹ̀. Sinimá Ọkọ Olóyún part two, ẹ̀yin ti ṣe tán o, tẹ́ ẹ fẹ́ wo sinimá yìí, kí wọ́n tètè bá yín mú wá sí ojú ìwòran yín. Eléyìí ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí, nítorí pé tẹ́ ẹ bá demand fún sinimá yìí, ó lè jẹ́ kí ó pẹ́. Wọ́n lè máa wò pé ẹ ní interest láti wo sinimá yìí, ó lè jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú wá sí ojú ìwòran yín. Ṣùgbọ́n tẹ́ bá ti demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ wo sinimá yìí, so wọ́n máa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ ẹ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yẹn, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ lè rí update wa nígbà tá a bá ṣe update yẹn fún yín pé Ọkọ Olóyún part two wọ́n ti ń show ẹ̀. Ẹ lè click update tá a bá fún yín, ẹ dẹ̀ lè click ẹ lè máa wò ó, Ìyẹn sinimá yìí lójú screen yín, kò rújú rárá. Tẹ́ bá fẹ́ wo part one báyìí, ẹ lọ bọ́ sínú, kẹ́ ẹ lè mọ̀ pé sinimá tí mò ń sọ yìí dùn dáadáa. Ẹ lọ wo part one yẹn báyìí. Ẹ bọ́ sínú description box. Ẹ̀hẹ́n, ẹ bọ́ sí description box, ẹ máa rí link yẹn bẹ̀. Ẹ click, ẹ máa wo Ọkọ Olóyún part one lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two yẹn, mo ní ṣàlàyé fún yín. Ẹ like video yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí kẹ́ ẹ má bàa miss update tá a máa ṣe fún yín. Ẹ bọ́ sínú comment section, ẹ sọ, ẹ comment síbẹ̀ pé Ọkọ Olóyún part two, kí wọ́n bá yín release ẹ̀. Ó ṣe pàtàkì kẹ́ máa comment yẹn, ẹ máa demand fún dáadáa. Eléyìí ló ṣe pàtàkì láti lè pull hand wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ yín pé ó ti tó àsìkò kí wọ́n show fíìmù yìí fún wa. A fẹ́ wo sinimá yìí.